Praise the Lord, hallelujah. Long time. Well, it's not too late. Happy new month. At least this is the first video I'm making this July 2026. And today is 8th of July 2026. Excuse me. For those who are saying I've not been dropping video for some time, I keep telling people I don't like just dropping video, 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 video. I want to drop things that has content, that has heavenly backing, Almighty God, Jesus Christ, Holy Spirit, angels, the martyrs, they all agree on whatever I want to say. So when I say it, I can beat my chest and say, I'm right and I've delivered. I'm still on track. You know, like I said, 2023 prophecy, I said, God said there's no new prophecy, that all the calamities that has been prophesied against Nigeria are coming 2020, from 2024 to 2026, and it's going to be very tough to the point that spirituality are going to be very high. Churches will be attacked, bombs here, killing there. And I also spoke that this Boko Haram is a mirage. It's because of the mineral resources in Nigeria that they are killing people. All those ones are now getting revealed. Go to Facebook, go and read some of my old publications, especially in 2024, between May and October, no, between June and October 2024, you can go and read those ones. So the last one is that the one God told me this year is that between, and I believe that was around May or June, that around May, that between June and September, to be precise, this year, 2026, Nigeria is going to shake. And there's going to be a decision on Nigeria matter. I pray it favors the masses. Yeah, that's what I would say. I'll pray it favors the masses. But definitely, Nigeria is going to be shaking. In 2020, 2019, I remember I dropped video 2019, 2020 that Nigerians will be driven back. Yeah, you can go and watch the, is it election during, yes, while they were making the campaign and the election for this Bola Tinubu president. I said, during his tenure, Nigeria will be driven back to our country. Many will be killed. They will come back. Most of our technocrats will now come back and re-establish Nigeria. Either we like it or not, Nigeria is going to rule the world. That is a fact. Satan is afraid. Either you like it or not, you know, I've been saying it for almost 15 years or thereabout on social media. Okay, let's just call it like 12 years on social media, that Nigeria, West Africa was the Garden of Eden, or is the Garden of Eden. All those faith they wrote in the Bible and the Quran, forget about them. West Africa is the Garden of Eden. The blacks are the children, are the descendants of Abraham, Isaac, Jacob to Jesus Christ. Jesus Christ was a black man. Adam was a black man. So the white race, I don't want to talk about them. But Satan is after the black race. The slave trade was targeted against the 10 lost tribes of the children of Israel. And that is why if you go in, if you read the slave trade route very well, you will see that the land of Judah, the old map of land of Judah, if you can still get it, you will see that is where the slave trade mattered most. That the whole of West Africa to South Africa to Central Africa, that was where the slave trade was concentrated, because that is where the 10 lost tribes of Israel are concentrated. So all what we are seeing, this killing, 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 they have a reason. And the reason is now coming out. I am now proud, and I can still tell you That what God told me in 1978 is still working. Nigeria, either Satan likes it or not, Nigeria is going to rule the world. Go and look at Nigerians in high places. This internet we are using was created by a Nigeria Igbo guy. Just go and look, just go and look, just go and read. You'll be surprised. Nigerians are already we are at the apex of civilization and invention and are still doing it up to now. Shalom. Àwọn tí mo sọ ni pé àwọn kan ní mi ò ṣe fídíò lájọ jẹ, mi ò ṣe kan ṣe dídé ṣe fídíò. Màá ṣe fídíò nígbà tí bá rí pé Ọlọ́run fẹ́ kí n ṣe fídíò. Ọlọ́run Jésù Kristi, ẹ̀mí mímọ́, àwọn áńgẹ́lì, àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ti kú tó ti lọ, màá rí pé ohun tí mo fẹ́ sọ yìí kò sí èyí tó máa bínú. Á dẹ̀ pé ohun tí mo sọ bó ṣe yẹ kórí yẹn gbalẹ̀ tó máa ṣe fídíò. Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń pààyàn kankan, mo ti sọ láì mọye ìgbà. Mo ti ń sọ láti nǹkan bí ọdún 15 sọ́dún 12. Àwa dúdú ni ìran Adam àti Éfà, ìran dúdú ni Abraham, Isaac, Jacob, Dáfídì, Jésù Kristi. Sátánì mọ̀dí tó fi ń pa ìran dúdú. Gbogbo òwò ẹrú tó ṣẹlẹ̀, land of Judah, ilẹ̀ Judah ní Áfíríkà lọ́n kójú ìyẹn jẹ́jẹ́ gbogbo West Africa wọ Benin wọ South Africa. Nínú old map ayé àtijọ́, South Africa West Africa ló wà o, títí wọ Central Africa, Congo, Chad, Niger, Cameroon, West. Then irọ́ ló ń pa fún yín pé ọgbà Édẹ́nì ibìkan lọ. Nàìjíríà, Cameroon, Ghana, Nigeria, Niger, Chad dé Central Africa, àṣírí ibẹ̀ ní land of ní ọgbà Édẹ́nì. Áfíríkà ló ń jẹ́ Akibuland. Kí ni ìtumọ̀ Akibuland? Ìyá gbogbo wọn ẹ̀dá tó wà, orísun gbogbo wọn ẹ̀dá tó wà láyé, òbí gbogbo wọn ẹ̀dá tó wà láyé, ìyá gbogbo wọn ẹ̀dá tó wà láyé, inú womb, àpòlé ọmọ tó bí gbogbo ohun tó wà láyé. Ìtumọ̀ Áfíríkà ní Akibuland là ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ìgbà tó máa bẹ̀rẹ̀ òwò ẹrú, ọmọ ohun tó ń ṣe ìran Ísírẹ́lì tó sọnù ságbàáyé ló fẹ́ parun. Ọ̀rẹ́ lè pa wá run. Gbogbo wọn pààyàn sí. Mo ti sọ fún yín, mo sọ láti 2019 wọ 2023 pé 2024 pé Ọlọ́run sọ wípé àlùmọ́ọ́nì tó wà Nàìjíríà ní camouflage ló ń ṣẹ́kàn púrọ́ pé Boko Haram terrorist kankan, àlùmọ́ọ́nì Nàìjíríà náà gbogbo àgbáyé wá ń jí kó. Mo dẹ̀ ti sọ rí o pé láti 1970 lọ́nà sọ 1978, either June or July 1978 lọ́nà ti sọ mi pé gbogbo ohun tó wà ní gbogbo àgbáyé, gbogbo ohun tó wọ́n lọ́n tọ́jú sí gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé ò lè lò tán tí ayé máa fi parẹ́. Nàìjíríà lè bọ́ gbogbo àgbáyé gẹ́gẹ́ bọ́lá ṣe sọ fún 1978 nìyẹn o. Mo wà ní secondary school, mo sùn lọ́sàn-án ní boarding house, mo lálàá pé ṣùgbọ́n Nàìjíríà máa wá jìyà. Tí Nàìjíríà bá dẹ̀ jẹyà, òkú ajágun á fẹ́ wúlò jù wá lọ. Òun á kọ̀ gbé Nàìjíríà dé, Nàìjíríà máa já láṣẹ lórí gbogbo àgbáyé. 1978 yẹn lọ́nà ti sọ mi pé àwa nìran Ísírẹ́lì. Mo kéré lọ́mọdé, ṣùgbọ́n mi ò gbàgbé, mo lè ń tẹnumọ́ láti gbà yẹn. Òun ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bóyá ọ̀fẹ́ bóyá ọ̀fẹ́, Nàìjíríà dẹni máa control gbogbo àgbáyé. Ẹ má sọ̀rọ̀ tí lórí Nàìjíríà o. Mo sọ fún wa ní 2019 nígbà tí wọ́n ń ṣe campaign àwọn Bọ́lá Tinubu, mo ní ìjọba ẹ̀, lórí ìjọba ẹ̀ lọ́nà tí máa ṣèdájọ́ Nàìjíríà. Ẹ mọ̀ pé 2000 kí Buhari tó wọlé, mo ti ń sọ ipò náà sọ pé ya 2023 wọ 2025, òun máa bọ́ sí Nàìjíríà, máa gbàkóso. Sátánì sẹ́wọ̀n, Sátánì máa fi Nàìjíríà dáadáa pé lẹ́yìn yẹn àwọn wá ṣèdájọ́. Ṣùgbọ́n bá tó di 2020, 2019, tọ́lọ́run sọ fún mi pé báyìí báyìí, mo tún sọ 2023 náà, mo tún sọ, mo sọ 2023 pé orí President Bọ́lá Tinubu lọ́nà tí fẹ́ gba àkóso Nàìjíríà. Gbogbo ọ̀nà tó lè fi ṣe Nàìjíríà tó máa fi dá, mo sọ.
Mo ti sọ sáwọn fídíò, mo kọ sínú ìwé kọjọ púpọ̀ pọ̀ rẹpẹtẹ lórí Facebook, ẹ lọ kà wọ́n. Bọ́n ṣe lè ṣe Nàìjíríà, Nàìjíríà máa tò. Mo sọ pé ní 2020, ṣé 2023 àti 2024, pé wọ́n máa fìyà jẹ ọmọ Nàìjíríà káàkiri àgbáyé, máa pa wá gan tó pé wọ́n máa lé àwọn èèyàn wa padà sílé. Àwọn èèyàn tó lé padà sílé máa tún Nàìjíríà tò. Nàìjíríà jẹ́ wà bẹ́ẹ̀ sí ń gòkè àgbà. Wọ́n fẹ́ ọkọ̀ Nàìjíríà ló máa gborí ayé o. Nàìjíríà ló máa jẹ́ aláṣẹ gbogbo àgbáyé. Nàìjíríà máa tò káfíríkà tó tò. Tí ní Áfíríkà bá tò, làgbáyé tó máa tò. Sàtánì ò dẹ̀ ní fẹ́ gbà. Sàtánì ò fẹ́ ká ní Áfíríkà tó kí Nàìjíríà tò. Tó tẹ́ Áfíríkà bá tò, tí Nàìjíríà bá tò, ìjọba bọ́ lọ́wọ́ Sàtánì ni o. Shalom. Ẹ pè nọ́mbà mi +2348034701232. Lẹ́ẹ̀kan sí, +2348034701232. Like, share, comment, press the notification bell. Shalom.